Mọ̀ọ́mọ̀ fún yín l'update yẹn torí mo mọ̀ pé olórí burúkú ni káwọn èèyàn lè rí pé olórí burúkú èèyàn lẹ́yà. Mo mọ̀ọ́mọ̀ ju update yẹn síta fún yín ni. Ẹ rò pé mo máa bọ́ta, mo máa pariwo Wúnmi Wúnmi bíi tìyá níní, bíi tìyá níní UK. Mo mọ̀ọ́mọ̀ jù síta fún yín ni pé kẹ́ gbà, kẹ́ máa jẹ́ lọ, kémi ìyá láyà yín tó wá ṣetán pẹ̀lú nǹkan tí mò ń ṣe. I'm not going to come out for her. I'm not going to come out for her or say anything. I know she's under pressure. Mo dẹ̀ mọ̀ káwọn tíṣà pọ̀ ju ọmọ school ẹ̀ lọ. Mi ní jáde fún un. But tí nǹkan bá tó mọ ohun tó mọ, and I will never say anything shady. I won't say anything shady against the great legend General Mohbad. I won't. Ẹni tí ọmọ ẹni tó lóye ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀ díẹ̀ nǹkan tó jáde lánàá, tó já tí ṣó àná yẹn. Àgbàlagbà tó bá ti sọ àgbàdo mọ́dìí, ó ń pe adìyẹ pé kó wá wòran dí òun ni. Àgbàlagbà tó bá sọ àgbàdo mọ́dìí, ó ń pe adìyẹ pé kó wá wo ìran dí òun ni. Ẹ̀yin ìsọ̀wẹ́wẹ́ kéékèèké tẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ ọ̀rọ̀ tí mo sọ yìí, mo fún yín l'assignment. Ẹ lọ bá àwọn èyí tí àwọn ancestors ẹ bá ti kú, ẹ lọ sí burial ground wọn, kẹ́ lọ kanlẹ̀kùn burial ground wọn, wọ́n á ṣàlàyé ìtumọ̀ òwe yẹn fún yín. Ẹ̀yin tẹ́ wá sì ní ìyá àti bàbá sílé tán bá tí yọ lórí burúkú kẹ́ tó délé, ẹ lọ bá wọn kẹ́ ní òwe pé àgbàlagbà tó sọ àgbàdo mọ́dìí, ó fẹ́ kádìyẹ wá wòran dí òun. Kí ló mean? Òun lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá. Mi ní jáde fábúrò mi. No, no, she's under pressure. Àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ tó ń tì gbogbo yín, Ọlọ́run á bá mi fún yín ládàá. Èyí tẹ́ ń gbénú òkùnkùn ta fà sínú mọ́lẹ̀, tẹ́ ẹ̀ ń ṣe bíi pé ẹ̀ ń ṣe tiẹ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe dúró ti mọ́hùn mi pátápátá látòkè délẹ̀, Ọlọ́run á bá mi san yín lẹ́san. Gbogbo irú help tẹ́ ń ṣe fún mọ́hùn mi lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run á bá mi ṣe irú ẹ̀ fún àwọn ọmọ yín náà. Gbogbo bẹ́ẹ̀ ṣe dúró ti mọ́hùn mi pátápátá, gbogbo ẹ̀ lọ́lọ́run máa bá mi fi san yín lẹ́san láti òkè délẹ̀. Ọlọ́run á bá mi dúró táwọn ọmọ yín náà bẹ́ẹ̀. So I'm not going to come out for her pé ẹ kiri kankan. Ọmọ ọ̀dọ̀ àgbà lèmi. You can call me pé mo illiterate, I'm too local. Thank you. Ọmọ ọ̀dọ̀ àgbà ni mí. Mo mọ̀, mo kàn ju update yẹn síta fún yín ni, kẹ́ lè máa bára yín jà, kẹ́ lè máa ran yín mọ́ra yín kémi tó dé. Ṣùgbọ́n tí mo jí ni mo jù síta yẹn. Ìyá yín wá lọ wẹ̀, ìyá yín múra. Àti ìyá yín ṣe tán tó fún yín lóúnjẹ tẹ́ ẹ jẹ tán, mo fún yín lóúnjẹ kẹ́ ẹ jẹun. Ìgbà tí ìyá yín wá fún yín lóúnjẹ tán, ìyá yín wá bọ́ta, ó wá fẹ́ ṣàlàyé fún yín. Oró lórí burúkú ló pọ̀ nù yín. Owó yẹn, ẹ lọ bá àwọn ìyá yín lé tán bá tí kú kẹ́ tó délé o. Ẹ lọ bá wọn pé àgbàlagbà tó sọ àgbàdo mọ́dì, ó fẹ́ kádìyẹ wá wòran di òun. And mi ọ̀rọ̀ mi ò ní pẹ́ because àwọn tí mo wá tí mi wá fún ẹ mọ́ mi, mi wá fún ẹ. Ẹ̀yin tẹ́ bá ń retí pé máa wá fún mọ́ mi, ẹ ti gọ̀ wàhálà Ọ̀yọ́ lẹ́wà, mi wá fún ẹ. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé láti èní yìí lọ o, ṣé ò ń gbọ́? Anything, anything nípa ọkọ ẹ, count me out. Mi ní dá sí mọ́. Èmi ò ní dá sí ọ̀rọ̀ ọkọ ẹ mọ́. Mo ti fà ẹ́ lé àwọn tó ń bẹ yanjú ẹ̀ lọ́wọ́. Ọlọ́run á bẹ yanjú ẹ̀ láì wọ́n á bẹ, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, wọ́n á bẹ ṣe débi tó lápẹẹrẹ. Mọ́wùnmí, mo mọ̀ pé o ò mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. O ò ní kú sínú ẹ̀, o ò dẹ̀ ní bá lọ. Àdúrà lèmi tó máa ṣe fún ẹ. O ò ní kú sínú ẹ̀, o ò ní bá lọ. O ò dẹ̀ ní jìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí. Ṣùgbọ́n èmi Títílayọ̀ o, mi ní dá sí ọ̀rọ̀ yẹn mọ́. Kì í ṣe ti bẹ̀rù o. Arógun má sá ni mí o, mi ò bẹ̀rù o. Ṣùgbọ́n mi ò ní dá sí i. Mo ti yọ ọwọ́ mi, mo ti yọ gbogbo ọwọ́ àtẹsẹ̀ mi.
Lórí ọ̀rọ̀ wo àtọkọ ẹ. Ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan fún ẹ. Sórí Jòsí, tí Jòsí bá wá fún mi, màá wá fún Jòsí. Tí Bukky Jesse bá wá fún mi, màá wá fún wọn. Because ọ̀rọ̀ yìí ti kọjá àwọ̀ nìkan, ó ti ta gbálé, ó ti ta bá oko. Mo dẹ̀ bẹ́ sọ̀rọ̀ yìí lánàá gẹ́gẹ́ bí ọmọ ìyá. But tíṣà ti pọ̀ ju student ẹ lọ. Mo ṣe bọ́ta, a sọ̀rọ̀ látàlẹ́ àná mọ́jú ni. Báyìí kọ́ lójú ṣe rí o, ta fi ń jẹ òbí lọ́jà Ẹdẹ. But màá gbé sára, àgbà ló máa ń gbà. Disclaimer tó ṣe, èmi kọ́ ló ṣe fún, èmi ló ṣe fún àtàwọn tó kù bọ̀. Èmi ò ní bínú sí ẹ, mi ò ní bínú sí ẹ. Mo kàn ó mọ̀ pé pẹ́ lójú lè ní pẹ́ lójú lọ́la, tójú yẹn ò bá fọ́, ràbọ̀ràbọ̀ ló máa kù. Èmi ti yọ ọwọ́ mi, mo ti yọ ẹsẹ̀ mi, but ó wà ní àṣẹ o láti sọ fún mi pé tí Jòsí bá sọ nǹkan kan tó require kí n wá fún, wàláì máa wá fún. Láàárín èmi àti Jòsí àti Bukky Jesse, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Bukky Jesse jáde, Bukky Jesse parọ́ mọ́ mi pé mi ni mo fóun ní information gbogbo ọ̀rọ̀ family bàbá mi tóun sọ síta. Ẹ̀yin tẹ́ bá wà níbi kẹ́ máa gbọ́ ọ̀rọ̀ tá à ń wá tó gbé síta. Bukky Jesse parọ́ mọ́ mi pé mi ni mo fóun ní information lórí ọ̀rọ̀ yìí. Àwọn ẹbí bàbá mi tó jẹ́ pé àwọn ló tọ́ mi láti kékeré, àwọn ẹbí bàbá mi tó jẹ́ pé àwọn ló mú mi wá sí Amẹ́ríkà, wọ́n ti di ọ̀tá mi báyìí lórí ọ̀rọ̀ pé mo ẹ̀ṣẹ̀ tí mo ṣe Bukky àti Jòsí ni pé mo gbèjà ẹ o. Ibi tí mo wá ń gbé, mo máa pé 10 years ní Amẹ́ríkà ní year yìí. Ibi tí mo gbé for the past 10 years tí mo ti wà l'Amẹ́ríkà, 2 months ago ni mo wà first. Mo ti kọ́kọ́ wá, mo kọ́kọ́, ìgbà tọ́rọ̀ yẹn ń ṣẹlẹ̀, mo kọ́kọ́ wá sí state tí mo wà yìí. Mo kọ́kọ́ wá síbẹ̀ pé báwo ni state yìí ṣe rí kí n tó relocate. Ọ̀rọ̀ yẹn ti ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ lábẹ́lẹ̀. Ìgbà tí Bukky Jesse wá gbé ọ̀rọ̀ yẹn síta, mo explain títí pé mi mọ̀ ń pa ẹ̀. He thought I was the one. Mo tún jáde, mo tún gbé Bible. You all saw that live pé mi mọ̀ ń pa ẹ̀, mi bá Bukky Jesse. Bukky Jesse, tí n bá bá ẹ sọ̀rọ̀, kí Ọlọ́run bá iṣẹ́ ọwọ́ mi jẹ́, tó bá jẹ́ pé mi mo bá ẹ sọ̀rọ̀. But tí ò bá ń ṣe mi, Bukky Jesse, ìwọ àti Jòsí, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin èmi àti yín ni. Mo ṣe sọ fún ẹ pé mọ́hùn mi ò lágbára láti sọ fún mi kí n má takú Jòsí o. Tí bá rí Jòsí wọ̀n lọ́wọ́, mo lè fọ́ ojú Jòsí. Ìgbà tí wàhálà yẹn dé, I was forced to relocate níbi tí mo ti ń gbé ní for the past 10 years of my life. Mo relocate torí pé àwọn tí a jọ ń fa ọ̀rọ̀, àwọn ló tọ́jú mi láti kékeré, àwọn ló mú mi wá sí Amẹ́ríkà. I had to leave láìrò tẹ́lẹ̀, láìrò tẹ́lẹ̀. I had to leave school àwọn ọmọ mi, ibi iṣẹ́ mi, àwọn tí bàbá Mohbad rányàn wá ibi iṣẹ́ mi. Gbogbo ẹ ni mo sọ fún ẹ, wọ́n rányàn wá ibi iṣẹ́ mi. Ìyẹn ò tiẹ̀ bà mí lẹ́rù because àwọn ìjọba Nàìjíríà mọ bó ṣe ń ṣe. Àwọn ìjọba US ń bí wọ́n ń gbẹ̀bí fáláre. Ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó. But the family that raised me, because of what happened, because of irọ́ tí Bukky Jesse pa, wọ́n di ọ̀tá mi. Kò dùn mí o. Honestly, kò ṣe nǹkan kan lára mi, kò ṣe nǹkan kan lára mi. But I know with time the truth will come out. Those of you laughing, ẹ̀ ń ṣera yín. Ọlọ́run ọba, ṣé ẹ rò pé ó dùn mí? Ẹ rò pé ó dùn mí? Ẹ rò pé get to me? Wàláì, kò get to me. Lẹ́yìn tẹ́ ṣe yẹn ńkọ́, ṣé mo back down? Àní láàárín èmi àti Jòsí, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni àti Bukky Jesse. Jòsí, Màá fi kórókùn ẹ, màá fi wọ́ ẹ. Bukky Jesse, how market? Èmi ò sá lọ, mi ò relocate. Mo tún wá relocate tán. Ibi tí mo tún wá lọ, olórí burúkú Bukky Jesse ya níní ló tún wá gbé síta pébi tí mo relocate lọ lélẹ̀. Òun ló tún wá gbé síta pébi tí mo relocate lọ lé. Èmi náà dẹ̀ ni mo ṣì ń bá Bukky Jesse sọ̀rọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Màjàmásá, òwe yẹn kọ́ nìyẹn. Tí nǹkan belief tèmi ni pé nǹkan téèyàn bá máa torí bọ̀, kó mọ nǹkan tó fẹ́ torí bọ̀. Èèyàn kì í torí bodò tán kó kí gbé òtútù. Belief tèmi nìyẹn. But now I'm saying it now, I'm going to respect whatever your decision is. I'm not going to say anything about justice for Mohbad again. But you cannot stop me from coming for Josie, because it's no longer about you anymore. Josie, I have in-laws. Ìyàwó èèyàn kan lèmi. Inú ilé èèyàn kan lèmi wà. Àwọn ẹbí ọkọ tèmi kọ́ ló ń ṣe rádaràda tí Josie ń ṣe lórí social media yìí. So I want you to get that straight. Ó bá mi dúpẹ́ pọ́lọ́ ló ní kí wà tèmi náà dánlé ọkọ. Tí wà mi ò bá dánlé ọkọ látìgbà tí Josie ti bẹ̀rẹ̀ gbogbo wèrè ẹ̀ yìí, wọ́n á máa ti affect me. But you know what? Ọ̀nkàyè kò tiẹ̀ túrú kankan lára anybody wọn. Hmm? So nǹkan tí mo fẹ́ sọ lórí yẹn nìyẹn. Josie, olórí burúkú àgbàlagbà, alátàrí pẹlẹbẹ bí apẹtúó, how market, how market? Awífúnni ká tó dá ni wọ́n ní àjàǹgbà mi mọ bó ṣe ń pòwe yẹn. Wo ẹni tí ìwọ lọ bá pé kó máa bẹ́ẹ̀ pe ọmọ ẹ ní aní ní olè. Wo ẹni tó lọ torí ẹ̀ tó lọ bá pé kó bẹ́ẹ̀ pọmọ ẹ lólè. Àṣé èyí tó wà lára ọmọ tí wọ́n gán ju tọmọ tiẹ̀ lọ. Bukky Jesse, aṣọ pọ̀ tó yìí, aṣọ ló fi bò. Aṣọ pọ̀ tó yìí, aṣọ ló fi bò. Aṣọ pọ̀ tó yìí, aṣọ ló fi bò. How market? Ìyá níní of our time. Ọlọ́run ọba dákẹ́dájọ́. Ṣebí tiwa òkúkú ń ṣe tàkọ́kọ́, tiwa yóò ń ṣe tàkọ́kọ́. We are not your first victim. Orí mi kí n bá wọn repost ọmọ ẹ̀ lánàá. Mi repost ọmọ yẹn. Tó bá jẹ́ pẹ̀lú mi ni bó ṣe rí picture yẹn, á gbé, á post yẹn. Picture family ẹ̀ obìnrin tí mo post tẹ́lẹ̀ gan, ó rí i pé mo pull ẹ̀ down. The woman reach out to me. Àánú abiyamọ ṣe mí. I pull it down because this is not who I am. I am forced to be in this situation. That's not who I am. Immediately that woman reached out to me that that is her only daughter, I pulled that post down because ọmọ ọmọ sun ẹ ló kó pọ́npọ́n báyà ìyá ẹ̀. Ìgbà tí mo rí picture ọmọ ẹ, mi ì lè bá wọn repost ẹ̀ because this is not who I am. I was forced to be in this situation. Sórí ìwà àti Jòsí, mi ní fi yín lẹ̀sẹ̀. Ẹ bá wá fún mi, màá wá fún yín. Jòsí, ha, ó mà wá ga o. Inú mà jì kò jẹ́ ká rí kún àṣebí o. Àṣẹ́ni tí wọ́n ń lọ rojọ́ ọmọ ẹ fún pọ́n fẹ́ ju táyà sí lọ́rùn. Àṣọ́mọ tiẹ̀ wà lẹ́wọ̀n. Abájọ tó fi. You can't hear me kẹ̀? Kí ló dé tẹ̀ hear mi? Kí ló dé tẹ̀ hear mi? Jòsí, àṣẹ́ni tó ló ń rojọ́ ọmọ ẹ fún, àṣọ́mọ tiẹ̀ wà lẹ́wọ̀n tí ò rí bí gbé. Ayé tiẹ̀ ò bá dáa, kò bá fi tún tọmọ ẹ̀ ṣe. Tó bá jáyé tiẹ̀ dá, ẹni tí mẹ̀sáyà ẹ, Jésù Kristi olùgbàlà ẹ, Wo nǹkan tó ń dé máṣọ, wo nǹkan tó ń dé má bẹ́ aṣọ Jòsí. Ẹ wo Jésù Kristi ẹ tó ń bẹ báyé everybody jẹ́ left and right. Ẹ how market ṣebí as you claimed, ó ní wọ́n fẹ́ ju táyà sàdúrà lọ́rùn. Ṣáàdúrà lọ ju táyà sí lọ́rùn sí, àbí ta ló kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́? Ṣèbá àdúrà ló sọ pé wọ́n fẹ́ ju táyà sí lọ́rùn, ta ló wá kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ ń sìn? Yìí tó ju táyà gan báyìí, tó ju táyà gan lọ kó sọ́wọ́ Jésù Kristi olùgbàlà ẹ, Mẹ̀sáyà ẹ, yìí tó ju táyà lọ lọ kó sí ọmọ ẹ lọ́wọ́ àtọ ẹsẹ̀ ẹ. Ojú gbà mí tì fún ẹ, Jòsí, ojú gbà mí tì fún ẹ. Ẹni tó sì gbé ẹ wá níjẹta, kábíyèsí Olódùmarè, ẹni tó gbé ẹ wá níjẹta, tó ń búlé, tó ń bú oko, tó ń bú gbogbo ẹbí ìyàwó àánú ẹ, tó ń ṣe èpè lóríṣiríṣi. Jòsí, ọba mi adákẹ́dájọ́, wo bó wo ṣé o tún sì máa lọ́dọ̀ ẹ̀, o tún máa lọ́dọ̀ ya níní. Tó o bá tún wá jáde lọ́dọ̀ ya níní, á jẹ́ pé wéènì tìjú bí àṣàjẹ̀bù, wéènì tìjú, wéèlè orí tó ń rò, wéènì common sense, common sense rẹ wéènì ìfún ẹ ti dorí kodò bí tejò. Jòsí, wéènì tìjú. Ẹni tó jẹ́ pé ọ̀dọ̀ ẹ̀ lọ ti gbọ́mọ ẹ síta pé aníní ni, àṣé grandmother aníní làwọn ọmọ tí aníní, òun grandmother aníní. Àṣọ ọmọ tí wọ́n ti wà nù géèmù tipẹ́, ta ló tiẹ̀ mọ̀ bóyá ọmọ tiẹ̀ gan ló kọ́ ọmọ ẹ níṣẹ́? Ọmọ ẹ ló kọ́ ọmọ ẹ níṣẹ́ according to you. Ṣèbí ńgbà tẹ pọ ọmọ yẹn lólè, ó fọwọ́ lẹ́rán, ẹ mọrú omijé tó jáde lójú ọmọ yẹn, ẹ mọ̀. Wo ẹ̀sìn, ẹ wo ẹ̀sìn yín lánàá, ẹ wo bẹ́ ṣe ṣẹ̀sìn. Tom and Jerry, Tom and Jerry, ẹ wo bẹ́ ṣe ṣẹ̀sìn lánàá. Ikán ògbé kan ẹsẹ̀ jàǹgo. How market ẹ rẹ ní báyìí sọ tó tiẹ̀ rí ìwọ Jòsí yẹn, ìwọ Jòsí yẹn, o tún wá jáde ń jẹta lórí platform Bukky pẹ̀lú gbogbo atrocity tí Bukky ti cause lórí ọ̀rọ̀ yìí. O tún wá gba ọ̀dọ̀ Bukky jáde, o tún wá ń ṣe bí ọmọ tó gba puff-puff lọ́wọ́ ẹ̀, ọmọ ọdún 2 tó gba puff-puff lọ́wọ́ ẹ̀. Tá ń gbé puff-puff ẹ lọ, Jòsí? Ta ló gba puff-puff ẹ níjẹta? Ẹ ẹni tó gba puff-puff ẹ yẹn kò ní bá mi yẹ. Ó ń já rànpàrànpà bí ejò tán bá nà ní pàṣán. Ó ń já rànpàrànpà bí ejò tán náà ń pàṣán. Ẹ Bukky Jesse, tí aláyé bá ní kó dáa fún ẹni tó lọ́run ò ní jẹ́ kó dáa fún ẹ. Ó máa ṣorí burúkú dénú orí burúkú ni, wàá máa tó kòrókò dénú oko òrókò. Àdàbí tó bá balẹ̀ jẹ́, tó bọ̀nà jẹ́ ló kù. Most of you are saying her own is too much. Why is she coming out? Why is she ṣe kinní kan? Ibi tí mo ti wà for the past 10 years of my life. Ẹ ó da ẹbí yẹn rú. Ó dájàlẹ̀ sínú ẹbí yẹn. Sórí ìwọ tó rojọ́ fún Bukky Jesse àti ìwọ tó tiẹ̀ rojọ́ fún Bukky Jesse yẹn, ní agbára Ọlọ́run, tí aláyé bá wà láyé, tọ́lọ́run dẹ̀ ń bẹ lókè, játijàti rédèrèdè ló máa jẹ́ tiẹ̀. Ọ̀ràn mo mọ̀ pé inú ìlú inú Amẹ́ríkà yẹn ló wà ó. Ọ̀ràn tó wà mọ́wọ́ tó mẹsẹ̀, wọ́n á bá mi wá sí ẹ lọ́rùn. Tí n bá ń jí lóru, màá máa gbé ẹ ṣépè. Tí n bá ń tají, tí n bá ń rántí ọ̀rọ̀ yẹn, màá máa gbé ẹ ṣépè tọmọtọmọ. Ọ̀rọ̀ tó mọ́wọ́ tó mẹsẹ̀, wọ́n á dẹ̀ wá sí ẹ lọ́rùn, á di tìjọba, wọ́n á fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ẹ lẹ́sẹ̀. Àdàbí tó bá jẹ́ pé mi mo lọ bá Bukky Jesse ni mo rojọ́ fún Bukky Jesse lókù. Tí ò bá ti ń ṣe mi mo lọ bá Bukky Jesse ló ní kó àgbákò tiẹ̀, wàá kó àgbákò ẹ̀ tọmọtọmọ. Nínú ìlú tá wà yìí, ó máa ṣí ẹ̀wọ̀n. Tó o bá ti ṣẹ̀wọ̀n tẹ́lẹ̀, ọ̀rọ̀ nǹkan tó mú ẹ tó lọ bá Bukky Jesse yẹn, ọ̀rọ̀ yẹn máa gbé ẹ dẹ́wọ̀n. Bukky Jesse, Ìyá níní olórí burúkú. So ẹ tiẹ̀ ní back business tẹ́ ń ṣe tẹ́lẹ̀, ẹ kàn fóúnjẹ sísè bójú ni, so that a ní mọ bó ṣe ń lọ. Blogging àti oúnjẹ sísè lẹ fi bójú. Ṣé pé ẹ ń gbé wiri, ẹ ń gbé wiri steadily steadily lábẹ́lẹ̀ ẹ? Nígbà tó ò ní tẹ́lọ́rùn, ò ní tẹ́lọ́rùn, ìwọ náà ló máa sọ fọ́mọ yẹn pé kó lọ, ó fẹ́ ṣe jollof rice, kó lọ gbá apẹ̀rẹ̀ àlùbọ́sà wá store. Nígbà tó fẹ́ ṣe jollof rice, owó tí client ẹ san fún ẹ tí ò tẹ́ ẹ lọ́rùn, o ò lè yọwọ́ àlùbọ́sà ń bẹ̀, o ò lè yọwọ́ ata ń bẹ̀. Ìwọ ló sọ fọ́mọ yẹn pé kó lọ gbá pẹ̀rẹ̀ àlùbọ́sà wá. Ìwọ ló yẹ kọ́kọ́ mú kọ́ tó mú ọmọ yẹn. Ìwọ ló yẹ káwọn ìjọba mú kọ́ tó mú ọmọ yẹn. Apẹ̀rẹ̀ goods tọ́nà ọmọ yẹn gbé, ìwọ ló rán pé kó lọ gbé wá. O ò fẹ́ yọnu owó oúnjẹ tí client ẹ fún ẹ ló ṣe ní kó lọ gbá pẹ̀rẹ̀ oúnjẹ wá. Ọ̀kadà tọ́lọ́mọ yẹn ń gbé tó jí gbé, ṣé o mọ̀ pé o ti máa ń sọ tipẹ́tipẹ́ lórí iṣu ẹ pé o like ọ̀kadà, o like ọ̀kadà? O ti máa ń sọ tipẹ́tipẹ́ lórí iṣu ẹ pé o like ọ̀kadà. Ìwọ ló ní kọ́mọ yẹn lọ gbé jí ọ̀kadà gbé. Ìwọ ni olórí burúkú àbíàgbà. Ẹni tí ò ní irú ẹni tẹ́lẹ̀ ò lè mọyì ẹni. Ìwọ ṣe máa mọyì àwọn ọmọ ológo? Abiagba tó ń pèrè ẹ̀ lábíamọ. Ẹni ìwọ tó yẹ kán táwọn èrò Mẹ́kà bá ń bọ̀ láti Mẹ́kà, kọ́ bá wa ṣa òkú àṣìtánì ìdáníwá ká lẹ́ báyìí, kó wá bí gbà, kó wá bí kú sí dànù, kó lọ sógun òpin ìgbàgbé. Olórí burúkú abiagba. Ṣó tán? How market wàá báyé eléyìí jẹ́, wàá báyé tọ̀hún jẹ́, wàá báyé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ṣó tán? Àṣàyè tọmọ ayé mi ní bẹ́ẹ̀ bú ọmọ yẹn, ìwọ ni máa ju òkú ọ̀rọ̀ fún. Àṣàyè ẹ bẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́, àṣàyè ẹ bàjẹ́. Mo rí fọ́tò ọmọ yẹn, mi ì lè post ẹ̀, mi ì lè repost ẹ̀, mi ì ní firú nǹkan bẹ́ẹ̀, mi ì ní repost ẹ̀, ṣùgbọ́n wọ́n ni máa wá fún instead of ọmọ yẹn. Olórí burúkú obìnrin, ibi tó bá yẹ kó ti rán tarẹ ò ní rán tẹ́lẹ̀ lẹ́ni ló máa ṣọ́kì. Wọ́n ní Fálànà ṣọ́tì ẹ, Fálànà rántí ẹ. Wọ́n ní tíná bá ń jó ni tó ń jó kiri, tààrẹ ni là ń kọ́kọ́ gbọ̀n. Ó gbọ́n tààrẹ ẹ̀ dànù, ó ń gbọ́n tẹni ẹlẹ́ni kiri. Ìwọ ni ìwọ máa fẹ̀mí ẹ lélẹ̀ tọ́hún bá wá justice. Ó mọ ó ṣe fẹ̀mí ẹ lélẹ̀ ńgbà tó ń mọ́mú ẹ lọ sí ṣágo. Kí ló dé tó fẹ̀mí ẹ lélẹ̀ fọ́mú ẹ kán tó mú lọ ṣágo? Ìwọ tó rẹ́mi ẹ fílẹ̀ fọ́mú ẹ ló wá fẹ́ fẹ̀mí ẹ lẹ̀ fọmọ lọ́mọ. Olórí burúkú, àkúkú ní sànṣẹ́ ràdàràdà, abiagba tó ń pèrè lábíamọ. Olórí burúkú, orí pọ́yàn ẹ̀ kan. Kí ni ìwúlò pàǹdùkú ọyàn méjì tó kó sáyà, tó dàbí òkè Ẹ̀rìmọ̀, tó dàbí òkè Kilimanjaro, bíi tìjò bí àṣà jòsí ó lóun gòkè Kilimanjaro? Kí ni ìwúlò ọyàn orí burúkú tó kó sáyà, ọyàn tọmọ mu tó kan, ọyàn tó kan mú ẹ láyà tọmọ mu? O kọ́ ò ní kọ́ gbé ẹ wọ tíátà, kọ́ bẹ́ẹ̀ ṣe sọ́jú, kọ́ gé ọyàn orí burúkú méjèèjì dànù láyà ẹ, kọ́ ní kí ló dé kó lọ́mọ tó mú ọmọ tó mú láyà ẹ, ọmọ yẹn ò wà òkè. Olórí burúkú á tún máa kókò kúkò. Àṣé nǹkan tó pọ̀, nǹkan tó wà lára ẹ pọ̀ báyìí ẹ. Olórí burúkú, ìwọ tó yẹ kó gborí òkè lọ, ìwọ rányàn kan lọ sórí òkè. Ẹni tó yẹ kó lọ jù sórí òkè rányàn kan lórí òkè. Ìwọ gángan lọ ní ìdórí òkè, torí gbogbo ogun ayé ẹ àti lọ gbogbo candle Cele tó fún ẹ. Sórí burúkú ṣí ẹ ni. Normally ń ṣẹlẹ̀, tó bá ti jíṣẹ́ candle kan, ó pọ̀ jù mẹ́ta, wọ́n á fi gbé wọn síwájú Olúwa. Gbogbo candle Cele láti lò tán fún ẹ. Àránú àbáyọ àríhun tó ń ṣe ẹ́. Bá ṣe ń ṣẹ́gun kan ló tún lọ fìnnú fọ́nrán wálé. Gbogbo oníbodè, tí gbogbo oníbodè bá rí ẹ lọ́ọ̀kan, wọn máa ń sá lọ ni. Wọ́n ti dúró àgbà mẹ́ta, àgbà méje fún ẹ, ó ti sú wọn. Tó bá yọ lọ́ọ̀kan báyìí, gbogbo òṣìṣẹ́ Olúwa máa ń sá lọ ni, torí wọ́n ti dúró fún ẹ títí tí wọ́n ti ṣe iṣẹ́ fún ẹ títí ó ti sú wa, ó ti sú wọn. Gbogbo candle Cele ti tán lórí ọ̀rọ̀ ẹ. Wàá tún lọ forí jánu agbọ́n wálé. Olórí burúkú, ìwọ tó yẹ kó o gborí òkè lọ, ìwọ ń rányàn kan lórí òkè, ikán ògbé kan ẹsẹ̀ jàǹgó. Ìwọ tó yẹ kó o fi UK yẹn lẹ̀, kó o lọ sórí òkè, kó lọ máa yíra mọ́lẹ̀.
Ok, kó lọ́ máa yíra mọ́lẹ̀ fún bí oṣù kan tó yẹ kó gborí òkè lọ. Ẹ́ tó yẹ kó gborí òkè lọ, ìwọ wá ń rányàn kan lọ sórí òkè. Ẹ́ ìwọ rányàn kan lórí òkè. Ogun ayé tiẹ̀, ogun ayé tiẹ̀, ó multiple ogun ayé ẹgbẹ́ Jòsí ni. Jòsí ò lógun. Ìjẹkújẹ tí Jòsí máa jẹ ni Jòsí ń bá kiri. Ṣé Jòsí lógun ni? Ṣé you dey whine me? Jòsí gbọ́nà ológun. Ẹ́ kí ló sọ? Ológun. Ọlọ́run yọ ẹ́. Mo rò pé ó máa sọ pé ológun ni. Máa fọ́ omi tó wà, ike omi tó wà lọ́wọ́ mi, máa fọ́ ọmọ ẹ lórí. Ṣé wọ́n lógun ni? Ojú kòkòrò ló ń ṣí ẹ̀. Ohun tí gbogbo ogun ayé, ogun ayé tí gbogbo èèyàn bá sọ, ogun ayé mi, Ọlọ́run mi bá mi ṣẹ́ o. Ogun ayé Bukky Jesse ló ń rìn fásì. Tó yẹ kó gborí òkè lọ, kó lọ máa yíra ńlẹ̀. Ẹ́ ó wá ń rán wọ lọ sórí òkè. Ó dẹ̀ kúkú mọ́, ó ti fẹnu ara ẹ̀ sọ, ó lójú kòkòrò ló ń bá ẹ kiri. Ó ní ojú kòkòrò ní Bukky Jesse àti Jòsí. Láàárín èmi àti yín, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tí mo torí yín relocate tó tún wá jẹ́ pé mo sì ń mú un mọ́ra. Jòsí, ó tún wá lọ jáde lórí platform Bukky Jesse níjẹta. Ó tún wá ń ṣe bí ọmọ tó gba ìṣeré lọ́wọ́ ẹ̀, tó gba worowóró lọ́wọ́ ẹ̀. Ẹ́ ẹ̀yin méjèèjì wá ń ṣe bíi Tom and Jerry. Ẹ fúnra yín lọ́rọ̀ sọ, ẹ ń léra yín kiri, eku àtàsí, ẹ ń léra yín kiri lórí platform. Bukky Jesse, ó da ẹbí rú. Mo relocate torí ẹ̀ for níbi tí mo ti ń gbé for the past 10 years. Mo fi ṣẹ́lẹ̀, wọ́n wá mi wá bí iṣẹ́, mo fi ṣẹ́lẹ̀ torí mo gbọ́dọ̀, mi ò lè máa iṣẹ́ tí mo ṣe, mo ṣẹ̀ṣẹ̀ wá ṣẹ̀ mi. Mo fi school àwọn ọmọ mi lẹ̀, mo fi school tèmi gan lọ lọ́wọ́ lẹ̀. Ọkọ mi fi ṣẹ́lẹ̀, ọkọ mi fi ṣẹ́lẹ̀. Ọlọ́run ló ní kọ́kọ mi ti graduate. Ọkọ mi fi ṣẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Bukky Jesse àti Jòsí, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin èmi àti yín. Máa bá yín wọ, máa bá yín náà tó bí owó àti wà tó Jòsí. Jòsí, sórí kórópọ̀n ẹyọ kan tó sá wọnú yẹn, ṣé mọ̀ kémi mo jẹ́ kó sá wọnú bí tí mo ti ń wọ ẹ? Sórí kórópọ̀n kan tó kù, ó máa sá wọnú. Tí ń gbà tí ń bá bẹ̀rẹ̀ sí ní wọ ẹ, kórópọ̀n ẹyọ kan tó kù, ó máa sá wọnú. Ìwọ lórí burúkú àgbàlagbà yìí, ìwọ tó tẹ́ ẹ̀ lágbà, táwọn àgbà ti tán lé yín yìí, ẹ ní àgbàlagbà mọ́ ń lé yín, ó ti tán. Ìyá aláago tó tún kù ń lé yín, aago làwọn ń lù kiri. Gbogbo aago ti gbọpọlọ wọn, ariwo aago tó ń lù kiri ó ti cloud ọpọlọ wọn. Wọn ò pè é sọ́tọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé àwọn ò ń túmọ̀ ṣá, àwọn ò ń túmọ̀ ṣá, Ọlọ́run á bá mi bá ti yín jẹ́ ni. Ọlọ́run á bá ti yín já, balẹ̀ àtọ̀nà yín jẹ́ ni. Ẹ ní ṣe oríire. Kò dùn èmi o. Ẹ mọ̀dí tí ò fi tù mí. Ìdí ni pé bóyá àsìkò ti tó, torí nǹkan nìkan ṣe máa ń ṣẹlẹ̀. Bóyá àsìkò ti tó láti tẹ̀síwájú. Bẹ́ẹ̀ mi ṣe ibi tí mo gbé ìgbà nìyẹn. Bóyá àsìkò ti tó. Ẹlòmíì lè wá state kan for the past 20 years, àbí kan ìjọ kan ló kàn máa dìde pé I want to relocate. Bóyá àsìkò ti tó ni mo ṣe tẹ̀síwájú. Bẹ́ẹ̀ mi ṣe gbé nìyẹn. Ibi tí mo dẹ̀ wà yìí, Ọlọ́run, ìwọ̀nba tí mo ti débẹ̀, Ọlọ́run ti fàyè gbà mí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. But pé màá wá fi ẹkùn ẹ lẹ̀, Jòsí, Bukky, màá fọyún ẹ lẹ̀. Gilbert, màá wá fi kórópọ̀n Gilbert lẹ̀. Gilbert, ó mọ̀ kọjọ́ 7 mo fún ẹ, ó kọjọ́ 6 báyìí. Tó o bá wá mú Bukky lọ, kò ní dáa fún ẹ. Ọjọ́ 7 mo fún wa àtìyá rẹ̀ mi o. Tí ẹ bá wá mú Bukky lọ, kò ní dáa fún yín, kò ní dáa fún yín tẹ́ ẹ bá wá mú Bukky lọ. Mi ì dá sí justice for Mohbad mọ́. But Josie, Bukky, Gilbert àti ìyá rẹ̀ mi, ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin, mo máa mú okùn ẹ, okùn tó fi ń sọ ẹran lágbo, ẹran, ẹran léyà, ẹran ìmẹ̀. Ẹ bá ṣọ́ra gan, máa pa, máa so ìyá, máa fi Gilbert, máa kọ́kọ́ fi Gilbert láta níjọ́ túnú àwẹ̀. Ìjọ́ túnú àwẹ̀, máa fi Gilbert, máa fi po ata, máa fi ṣètúnú àwẹ̀. Tó bá tún di léyà, máa fi ìyá rẹ̀ mi, torí ìdí ìyá rẹ̀ mi yẹn tóbi dáadáa, yẹn á tó wá jẹ́ńjọ́ léyà.
Ìdí ìyá rẹ̀ mi máa fi kó atájọ léyà. Ṣé wàá rí Jòsí àti Bukky Jesse, máa máa re ẹ̀yin méjèèjì, máa máa re yín kẹ́ so that ẹ lè dàgbà mọ́ mi lọ́wọ́, ẹ tó jẹ dáadáa. Gilbert, tó bá wá mú Bukky Jesse kọjọ́ 7 tó pé, máa fi ẹ́ kó ata lọ́jọ́ léyà ni. Ọjọ́ tùnú àwẹ̀, ìyá rẹ̀ mi, ìwọ ni máa pa ní, ìwọ ni máa fi kó ata lọ́jọ́ ọjọ́ léyà. Màá wá máa mú kí lórúkọ tí mi yìí sí, Baileys mi bá ṣe ń fi ṣe fàájì, màá máa mú Baileys sí ẹ̀yin olórí burúkú yìí. So I will be going for now. Mi ò back down o, mi ò back down, mi ò back down rárá rárá. I still dey kampe, I dey kampe. I will never talk down. I will never talk down on General Mohbad. I throw away salute. Long live the legend. Long live the legend. Long live the legend. General Mohbad, you will live, you will forever be a legend. Wọ́n pa ẹ́ ni, wọ́n rò pé wọ́n pa ẹ́ lára ni, but you are a legend. Long live. I throw away salute. Mo tún throw away salute fún ẹ. I will never say anything shady. Kí ló jáde lẹ́nu àwa yìí tí wọ́n misinterpret? Kí ni nǹkan tó jáde lẹ́nu wa tó misinterpret? Gbogbo bí òun ṣe ń ṣe rádaràda yẹn, gbogbo ẹ̀ ló dàbí. Ẹ wá ń gbé káàkiri, ẹ ń kégbe kiri. Ẹ ó sọ pé ó fún ní infection, ó sọ pé ó fún ní infection. Instablog Naija, olórí burúkú, bó bí gba ọmọ wọn ní kú kan. Ó máa mójú orí gbogbo wọn kó tó lọ láyé ni. Gbogbo ọmọ tó bá bí CEO Instablog Naija lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, ó máa mójú orí àwọn ọmọ ẹ̀ kó tó lọ láyé ni. Àti wọ́n famous blog, ṣé mọ̀ pé mo ti ń ṣú ẹ? Ṣé mọ̀ pé mo ti ń ṣú ẹ? Dẹ́ẹ̀dẹ́ níràwé, dẹ́ẹ̀dẹ́ níràwé o. Me, I'm fearless. You do anyhow, you collect anyhow. You do anyhow, you collect anyhow. Famous blog, be like say something dey worry your brain, abi? Mo ti ń ṣú ẹ, má worry. Jẹ́ kọ́rọ̀ kan jáde kó twist ẹ̀, ṣó ti yí ẹ, to your own narrative. Kó wá rò pé tó bá fi owó yẹn tó fi bọ́mọ ògùn lákàyọ̀ ṣìmọ̀lẹ̀ olómi ńlẹ́ fẹ̀jẹ̀wẹ̀ òláṣọ́ lè fi mọ̀kímọ̀ bora, kò ní fẹ̀jẹ̀ gbogbo yín wẹ̀ tọmọtọmọ. Instablog Naija, famous blog, tọ́rọ̀ bá jáde tẹ́ bá twist ẹ̀, inú ògùn ni mo wà yìí. Ògùn onírè ọkọ mi, ògùn lákàyọ̀ ṣìmọ̀lẹ̀ olómi ńlẹ́ fẹ̀jẹ̀wẹ̀ òláṣọ́ lè fi mọ̀kímọ̀ bora ló máa fẹ̀jẹ̀ yín wẹ̀ lọ́nà express. Bẹ́ẹ̀ bá wà lórí òfurufú, tẹ́ bá ṣe ń bọ́lẹ̀, torí mi ní jẹ́ kẹ́ kó bó orí èèyàn tó tẹjọ́ fò, tẹ́ bá ṣe ń bọ́lẹ̀ tó wá fi mọ́tò pick yín báyìí, ó máa fẹ̀jẹ̀ yín wẹ̀ tọmọtọmọ ni. Èmi ò ní bá yín go kíní o, màá bá yín go spiritual, tó rọ́mọ ìbílẹ̀ ni mí. I'm a typical Yorùbá lady. Yorùbá Yorùbá ni màá bá yín fi ta. If you see something and you misinterpret it when you want to put it out there, eh? Ẹ̀yin méjì tí mo ṣe ń target nìyẹn o. Famous blog, Instablog Naija, Ogun Ogun lákàyé ọ̀ṣìmọlẹ̀ olómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀ òláṣọ́ lẹ́fìmọ̀kímọ̀ bóra ló máa fẹ̀jẹ̀ yín wẹ̀. Èṣù ọ̀dàrà wá ṣe yín ṣìkàṣìkà láàróyè, ó máa bá mi ṣe yín ṣìkàṣìkà. Wọ́n yẹ máa rí nìyẹn o. No dey come o, no dey come. You come, you collect. Jẹ́ n sọ fún yín sìn, nǹkan tí n bá wí ni ẹ wí o, èdè tí n bá pè ni ẹ pè. Ohun tí n bá wí ni ẹ wí o, èdè tí n bá pè ni ẹ pè. Nǹkan tí n bá sọ, nǹkan tí n bá wí, ẹ má máa sọ, ìyẹn ló lè fa ìbínú. Ohun tí n bá wí ni ẹ wí o, èdè tí n bá pè ni ẹ pè. Ohun tí n bá wí ni ẹ wí o, èdè tí n bá pè ni ẹ pè. Nǹkan tí n bá wí, ẹ má máa sọ, ìyẹn ló lè fa ìbínú. Ẹ bá twist ọ̀rọ̀ mi. Ṣàngó Olúkòso, àyọrẹ́ iná, iná lẹ́nu, iná lójú, iná ní gbogbo ara. Olúkòso ọkọ ọya ní máa pèlè yín lórí.
Ẹ gbàgbé o, mo àbí typical Yorùbá girl, mo náwọn àyájọ́ yẹn lọ́wọ́. Òdìgbà tí n bá wá live, ó post ẹ̀ lásán, mo rí máa bẹ́ẹ̀ fi àyájọ́ fà á. Ọ̀nà á bẹ̀rẹ̀ sí ní dojúrú, gbogbo nǹkan á bẹ̀rẹ̀ sí ní dojúrú fún ẹ̀ sínsìn. Ẹ̀yin àti talẹ̀ rò pé ń bá ṣe ẹ́. Ìbílẹ̀ gidi ni mí. Mo máa bá yín gbégbá ọ̀nà tẹ́ bá fẹ́ ṣe. Lólórí burúkú ni yín ni? Ṣé ẹ rò pé àwọn posh kìíní, àwọn celebrity yẹn lẹ́ ń bá sọ̀rọ̀? Àwọn celebrity tẹ́ máa bully wọn, tẹ́ máa fi blog yín, tẹ́ máa fi bully wọn, tó ní lè sọ̀rọ̀, tó máa sue yín. Me, I will not sue you o. I will not sue you. I be typical Yoruba lady. Shey you see my face? I'm not going to sue you. Ńgbà tí bá bẹ́ẹ̀ pe àyájọ́ níbi táyájọ́ gidi wà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí àtọ̀rọ̀ Mohbad, ẹ bá gbọ́ nǹkan kan, àgàgà ìwọ Instablog Naija, àwọn tó bá ní ẹ kọ́ fà ẹ́ létí mọ́ra, má fojú di mí. Instablog Naija, má fi ojú di mí lórí ọ̀rọ̀ Mohbad. Tó bá gbọ́ nǹkan kan, tó bá rí nǹkan kan, tó bá twist ẹ̀, wòròwòrò ayé sáré lù fún ẹjọ́. Dẹ́ẹ̀dẹ́ nìràwé, dẹ́ẹ̀dẹ́ òun nìràwé. Àti gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ ń ṣorí burúkú comment section, mo mọ̀ pé pọ̀ o. Tó bá jẹ́ orúkọ ẹ̀yin méjì péré ni mo mú, tó jẹ́ orúkọ ẹ̀yin méjì péré ni mo mú, tọ́lọ́ ń bá máa wá bá ẹ ṣé tí n bá lọ sórí profile picture ẹ, mo rí orúkọ ìyá ẹ, mo rí orúkọ bàbá ẹ ń bẹ̀, màá wá bẹ rọ, màá wá rọ̀jò àyájọ́, màá wá rọ̀ lé ẹ lórí ń bẹ̀. Wàá kàn máa ṣe ṣe ṣe, wàá ní kí ló ń ṣẹlẹ̀, wọ́n á ní o ti lọ fẹnu kọ. Nǹkan tọ́rọ̀ yín gbà nìyẹn. Ẹlòmíì lórí pókàn type word kékeré ní social media, láyé ẹ̀ máa ti bàjẹ́. Ẹ̀ẹ́dẹ̀ ní mọ̀ ṣùgbọ́n ọmọ èpè, ọmọ ẹran nìyín. I get am plenty. Ẹlòmíì ò kàn máa sọ pé, "Ah, báwo lójú ẹ ṣe wá rí báyìí?" Wàá tibẹ̀ kó tiẹ̀. Don't worry, me, I'm not a celebrity. Kò ń ṣe àwọn celebrity, àwọn kinní, àwọn bọ̀tí, àwọn ọmọ bọ̀tí tẹ́ máa máa drag, tẹ́ máa máa ké, tẹ́ máa máa bẹ̀yìn. No, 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 me, I will not do that to you guys. I won't. A máa lọ sí root ibi tí mo ti wá, la máa ìyẹn la máa fi ṣe, because ọ̀rọ̀ Ọlọ́run kọ́ la máa pè sílẹ̀, torí Ọlọ́run kọ́ ló ní kẹ́ máa ṣorí burúkú tẹ̀ ń ṣe. So ọ̀rọ̀ tèmi ò ju yẹn lọ o. I will never say anything shitty or shade the legend. I will not. He remains a legend forever. So bí yẹn ṣe jẹ́ ni bọ́ Jósí Jósí torí kórópùn ẹ̀kan tó kù yẹn, ṣo rántí àmì rántí fíìmù yìí tí ìyá, kí lorúkọ ìyá kékeré tó máa ń ṣe bíi kinní nínú fíìmù yẹn, tí grandma yẹn, grandma tí Àgbàlá Gabriel help lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, grandma yẹn, mi ìrántí orúkọ tó máa ń pè wọ́n. Ẹ ṣe rántí fíìmù kan tó ṣe, tó mú kórópọ̀n bóyá ọmọ wọn tó fi ń mu gàrí? Jòsí, mo máa mú kórópọ̀n ẹ̀ kan, mo máa dín, mo máa fi mu gàrí. Tó bá tún ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ online, máa mú kórópọ̀n ẹ̀ kan, máa dín, máa fi mu gàrí. Bó ṣe máa rí nìyẹn. Ìró dà pé mò ń dúró pé kó dàgbà kí n tó fi ẹ́ kó ata. Ó dà pé o ò fẹ́ gbórí dúró lágídí. Màá máa yọ kórópọ̀n ẹ̀, máa yọ kórópọ̀n ẹ̀ tán, màá tún yọ okó ẹ̀, màá máa fi mu gàrí díẹ̀díẹ̀. Bóyá wàá gbọ́ àti wàá tó lórí burúkú ẹjọ́ kóra, ẹjọ́ gbéra yín pọ̀. Fóònù mi ti fẹ́ kú, mo ti ń lọ. Mo ń expect kẹ́ tún jáde o. Tẹ́ bá tún jáde fún mi, màá tún jáde fún yín, because it's not about Wunmi anymore. It's not about Wunmi only anymore. Ẹ ti ta balẹ̀, ẹ ti ta bóko. Ìyàwó léèyàn kan lèmi náà, àná ìyàwó ni mo jẹ́nu lé àwọn kan náà, and you guys have cost me so much látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀. But we move, we move.
Fún ẹni kò ní ṣe lòmíì, òun ni mo fi ṣe remove. Rí yín ti dàrú. Mo ti fún yín jẹ, mo ti fún yín báńgà, ẹ tún lọ máa gbé kiri, ẹ lọ máa publish ẹ kiri. Èmi ò ní bá Wùnmí jà o. Kí ló ti máa bá Wùnmí jà? Kí ló ti máa drag Wùnmí bí? Màá wá bọ́ta, màá máa drag Wùnmí, kẹ́yìn náà lè bàbá mi drag àbúrò mi. Kò ní yẹ yín. Èmi ò ní ṣe bẹ́ẹ̀. Èmi ò bá Wùnmí jà. Èmi àti ẹ̀ ń sọ̀rọ̀, so èmi ò lè bá jà. So bó ṣe jẹ́ nìyẹn. Mo ti fún yín wórówóró o, ẹ lọ máa lù kiri. Ẹ ti gbọ́, ẹ̀yin aláyé dàrú dàbọ̀ jàre.